Ẹ káàbọ̀ padà láti ojúde lọ́hùn-ún. Ètò Olójúde Dominion náà lẹ́sìn wò tí ẹ̀ ń gbọ́ nílé iṣẹ́ alára tó yàtọ̀ sí alára àgbàyídá, torí pé àwa gangan la lára, àwa ní àrà tí wọ́n ń wò ó kọ̀ṣe, tí wọ́n fi ń ṣe àrà, tí wọ́n fi ń dára jákèjádò àgbáńlá ayé. Bẹ́ẹ̀ sì ni kò sẹ́ni tí wọ́n mọ̀ ọ́n pọ̀n bí ọlọ́mọ ó ní nǹkan làjẹ́ ó ṣe é. Àwa gangan la wá, wọn ò ní fẹ́ lòmíì ṣe wá o. Bẹ́ẹ̀ ni ẹyẹ méjì kì í jẹ́ adìẹ, ẹyẹ méjì kì í jẹ́ àṣá, ọ̀kan ṣoṣo àràbà nílé iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ àti iléeṣẹ́ móhùnmáwòrán Dominion, ìyẹn nílẹ̀ Ìbàdàn, ní apá ìwọ̀ oòrùn gúúsù orílẹ̀-èdè Nàìjíríà, ní apá ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀. Adúpẹ́, adúpẹ́ ìpẹ́ òkun. Mo wí fún yín lẹ́ẹ̀kan wípé bàbá ti dé abala tó kù iná láti mọ̀ mú pọ̀n. Mo láyọ̀ láti jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àlejò wa wọ́n ti wà níkàlẹ̀ pẹ̀lú wa ìyẹn lónìí. Mọ́gàjí Abíọ́dún Adéyẹmí, èèkàn ni wọ́n, ọmọ ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n, ìyẹn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti lórílẹ̀‐èdè Nàìjíríà. Ilẹ̀kùn sí ni wọ́n pẹ̀lú wọ́n rílé wọ́n ríta, kò sí ohunkóhun tí ń lọ lágbo ẹgbẹ́ òṣèlú APC eléyìí tí ó ṣàjòjì wọn. Ọ̀dà ẹja mú láti ilé ní àyín. Àjọ elétò ìdìbò ilẹ̀ yìí INEC wọ́n kéde pé ọjọ́ 16 oṣù kẹjọ ọdún tá a wà yìí ó ní àtúndìbò ó wáyé ní ẹkùn ìdìbò Ìbàdàn North lẹ́yìn tí Honourable Akínrẹ̀mí Jagaban tó ti dolóògbé. Kílédùà kó bá wa fi ọ̀run kẹ́ ẹni rẹ̀ tó lọ. Gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú pátá ó ní wọ́n ti múra láti kópa nínú ètò ìdìbò ọ̀hún. Ẹgbẹ́ òṣèlú PDP níjó ní wọ́n ti kéde ẹni tí ó máa díje lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú wọn. Àwọn ẹgbẹ́ òṣèlú míì bíi ẹgbẹ́ òṣèlú ADC, ẹgbẹ́ òṣèlú NNPP àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọjọ́ Àbámẹ́ta lẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ṣe ètò ìdìbò abẹ́nú tiwọn láti mọ ọmọ oyè náà gan èyí tí yóò máa díje dupò aṣojúṣòfin lẹ́kùn ìdìbò Ìbàdàn North bó bá ti di oṣù kẹjọ ọdún tá a wà yìí. Ọ̀dà ẹ̀yìn kì í ṣe kí ó mọ̀ sí jà láàrin ọmọ ìyá méjì ń gbà míì, eyín àti àwọn náà máa jà. Bó tiẹ̀ jẹ́ pé ẹnu tèmi kọ́ òní màá ti yànnàná ṣàlàyé ọ̀rọ̀ oní nǹkan làjẹ́ ó ṣe, ẹnu oníkàn láti máa gbọ́ pọ̀n. Mọ́gàjí Abíọ́dún Adéyẹmí, ẹ bá ń kí gbogbo àgbáyé lọ́sàn-án tòní o.
Mo kí gbogbo wa káàkiri jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní Ọ̀yọ́ State, ní olúùlú Ìbàdàn wa tá a wà yìí. So pé a kú ìlú, àdúrà ó gbà jù báyìí lọ.
Àmín àṣẹ. Ṣé dáadáa nílé o bàbá?
Adúpẹ́.
Ẹgbẹ́ òṣèlú APC ńkọ́?
Àlàáfíà la wà.
Nípínlẹ̀ Ọ̀yọ́?
Lágbára Ọlọ́run.
Lórílẹ̀‐èdè Nàìjíríà?
Àlàáfíà náà ni.
Ìbàdàn náà ti wá ńkọ́?
Ìbàdàn náà àlàáfíà ni. Kò sí problem.
Ẹ lérò bẹ́ẹ̀?
Lágbára Ọlọ́run.
Ṣé ẹ ti yanjú ẹ̀ ni?
Ẹ ṣeun. Ẹni ní
Ẹ bí pé kí ni pé ṣé ẹ ti yanjú?
Kí ló dé?
Ó ti yá wọn náà, ó ti yá wọn náà.
Ìtẹ́ ń béèrè náà ni ọmọ òye tí ó replace ayé Honourable Musiliu Ọba Adérẹ̀mí tó papòdà ní last year, kọ́lọ́hún foríjì wọn, kò tẹ́ wọn sáfẹ́fẹ́ rí.
Ẹ̀yìn.
Ẹni gbogbo nǹkan ká máa gbà pé it's like sport. Ẹ rí i pé ní ìjẹta ní wọ́n ṣe primary, bó tẹ̀ jẹ́ pé a rí nínú àwọn aspirant wa, nínú àwọn ọmọ òye tí wọ́n ń dù, a rí finally pé Honourable Murphy Ọlátúnjí, so òun ni ó jáwé olúborí. Ẹni ọpẹ́ ni ìyẹn bẹ́ẹ̀. Then àwọn yòókù àtàwọn tí àgbègbè àwọn tọ́jọ́ wà ní tọ́jọ́ jẹ́ aspirant, so they about 19 or 21. So èèyàn 10 ló gba fọ́ọ̀mù. Ìyẹn bẹ́ẹ̀. Now Yorùbá ní àwọn kankan wà tó jẹ́ pé ọgbọ́n la fi ṣe. So ìyẹn bẹ́ẹ̀, torí àwọn kan fi apá jánu.
Ẹ àwọn tí wọ́n fi apá jánu yẹn, wọ́n pe alákòóso iléeṣẹ́ náà mọ̀nàmọ́ná Adébáyọ̀ Adélábù, wọ́n lòun ló mú Murphy wá lọ́sàn-án kan òru kan tó pé àfi lá Murphy ní ẹgbẹ́ gbọ́dọ̀ lò, pé àwọn tí wọ́n ti ẹ̀yàn gẹ́gẹ́ bí aṣojú dìbò, ìyẹn àwọn delegate tó kọ wọ́n ti wà ńlẹ̀ tẹ́lẹ̀, Wọ́n ní òjijì òní wọ́n pa orúkọ àwọn yẹn rẹ́, tí wọ́n mú àwọn kan tí ẹnikẹ́ni ò dá mọ̀ wá pé yá, ẹ lọ rí máa tẹ̀ka fún àwọn tí á yàn gẹ́gẹ́ bí ọmọ òye. Wọ́n níyàn ló bí ọ̀pọ̀lọpọ̀ nù. Ẹ dákun, tá a gan ló ní ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́? Torí níjó ní ìtẹ́ wá ẹ lérí léka o, ẹ pé gbogbo tó bá gbà lẹ́ẹ̀fún lọ́dún 2027, ẹ lé ìjọba tó wà lóde àti ẹgbẹ́ wọn, ẹ lé wọn kúrò lóróyè. Ẹni tí ó bá sì daṣọ fún ni tọrọ ẹ̀ là máa wò. Ẹ̀yin tó jẹ́ pé tó dìwọ́ abẹ́nú nínú ti aṣojúṣòfin lásán lẹ̀ tí ì rí yanjú yìí, ọgbọ́n òlẹ́ àdá tẹ́ fi pé ẹ padà yanjú eléyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìdìbò gómìnà. Àmọ́ ká tiẹ̀ kọ́kọ́ sọ̀rọ̀ lórí ti èyí tí mo bí yín ná pé ṣé lóòótọ́ Adébáyọ̀ Adélábù ló fà Murphy lẹ̀ ní dandangbà?
Ẹ ṣeun. Number one, mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ mọ nǹkan kankan o. Òdú ni Murphy o, Ọlátúnjí o.
Nípínlẹ̀ Ọ̀yọ́.
Nínú òṣèlú, ó dẹ̀ ti ń aspire fún post yìí ti pẹ́ o, ó ti pẹ́ o, látàyè AD, látàyè AD. So òdú ni, kì í ṣe àìmọ̀fólókò. That is number one. Èyí tí màá kàn sọ ní pé Yorùbá ní àgbà òsín ìlú, ìlú bàjẹ́, baálé ilé kú, ilé dahoro. Ni pé gbogbo àwọn àgbààgbà tí wọ́n wà ní Ìbàdàn North Federal Constituency, kódà tí wọ́n wà ní the whole Ìbàdàn mẹ́fẹ̀ẹ̀fà, sorry, márààrún tó wà ní ilé, because local government Ìbàdàn márààrún ó wọnú ara wọn. Tẹ́ bá wo gbogbo boundary yẹn, à ń dìbò wọnú ara wa ni. So ń jọ wọ́n bá sì dìbò, ẹ rí i pé kì í ṣe pé local government Ìbàdàn North nìkan náà máa sọ pé kí mọ́tò máa rìn throughout the whole Ìbàdàn metropolis ni o, because bẹ́ẹ̀ gba Ṣàngó kọjá, ẹ gba Ìbàdàn North kọjá nù. Bẹ́ẹ̀ gba government secretariat kọjá, ẹ gba Ìbàdàn North kọjá nù. Bẹ́ẹ̀ gba Yemẹtu, ẹ gba Ìbàdàn North kọjá nìyẹn. Bẹ́ẹ̀ gbóyanrìn, Ìbàdàn North ni, and is the one of the most biggest local government in Nigeria, the most biggest and largest local government in Nigeria. So in land mass and population níbo, Ìbàdàn North is a sensitive local government ní Nigeria. Bẹ́ẹ̀ ni Ìdó local government. Now, màá rọ àwọn leaders yẹn, àwọn ló yẹ kí wọ́n ṣe ń sìn. Tó bá yẹ pé lótìtọ́ àti lódodo ni wọ́n loyal sí ẹgbẹ́ o, loyalty ṣe pàtàkì. Gbogbo àwọn táwọn mú, kò sẹ́ni tí mi mọ́nú gbogbo wọn, kò sẹ́ni tí ó mọ̀ mí. Ọmọtọ̀ṣọ́ ń bẹ́ńbẹ́, Junaid ń bẹ́ńbẹ́, Balkis, ẹ̀gbọ́n mi Wàsíù Ẹ̀míọ́lá wà ń bẹ̀, bó tẹ̀ páwọn sọ ti pull out, páwọn ò contest mọ́. Ẹ̀yìn àbúrò mi rẹpẹtẹ tó fi Amẹ́ríkà ṣe ibùjókòó, ọmọ àbáwá Sheikh Mustapha rẹpẹtẹ, ó wà ń bẹ̀. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, gbogbo wọn, they are all qualified. Ọ̀tọ́rọ̀ bá rí báyìí, èmi ó rọ̀ wọ́n, gbogbo àwọn leaders in Ibadan North, kí wọ́n pè wọ́n kán jọ team up papọ̀. Ẹ rí i pé ní ẹgbẹ́ ìkànnì màá mention PDP la ìpínlẹ̀ opposition wa. Ọmọ tí wọ́n fà kalẹ̀ náà in the deputy chief of staff, àbúrò mi yé òdùn náà lòun náà kì í ṣàìmọ̀ fọlọ́kọ pẹ̀tẹ̀ ẹ̀pá àbúrò wa ni. But ètò kàwá gbọ̀ngbọ̀ngbọ̀n ni Honourable Murphy Ọlátúnjí, because that local government, APC ò gbọ́dọ̀ lose ẹ̀. It's an acid test fún wa ní Ọ̀yọ́ State for future election. It's an acid test o. Wọ́n lọ bá Tinubu ṣiṣẹ́ ni o. Federal House of Representatives la pé o. A gbọ́dọ̀ hesitate tàbí ká ní pé ọ̀tẹ̀ kan wà láti lose abọ̀dẹ̀ ọ̀pá lè lose.
Mọ́gàjí. Mo onígbàgbọ́ pé ńgbà tí ẹ bá délé, ọ̀rọ̀ inú ilé nìyẹn tí ẹ lọ́ mọ yanjú. Àmọ́ eléyìí tí ó kan àwa tí a sì fẹ́ mọ̀ òun náà ni pé kí àwọn aráàlú kí wọ́n mọ ipò tí ẹgbẹ́ yín àti ọmọ
Wọ́n tiẹ̀ mẹ́nu bà nǹkan kan lẹ́ẹ̀kan.
ẹgbẹ́ yín wà.
Kí ni ẹ̀ mà?
Ẹni tí ọ̀rọ̀ bá débi tó dé báyìí, ẹ ṣe ká sọ pé ẹ̀yin náà mọ̀ wípé ìgbésẹ̀ kan wà tí ò yẹ kí ó wáyé, lẹ́sẹ̀ wò pé tọ́rọ̀ bá débi tó dé báyìí, ó yẹ káwọn adarí kí wọ́n pe tọ̀tún, kọ́ pe tòsì, kọ́ ṣe ń tùbí nùbí. Báwo lọ̀rọ̀ ọ̀hún ṣe rí? Ṣé lóòótọ́ lórí bẹ́ẹ̀?
Wọ́n ẹni one of our leader, Láwọn kan ní Ìbàdàn North tí mo pè, tí mo dẹ̀ yẹ kó yé wọn. So bàbá dáadáa ni wọ́n, kò sẹ́ni tí ò ní gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Ká pé gbogbo all aspirants kí wọ́n bá wọn sọ̀rọ̀ ẹni. Then lẹ́yìn yẹn, kí wọ́n pe honourable minister. Èmi náà ń lo àǹfààní láti pè the whole 21 aspirants, àti ká má fi ṣe pé àwọn tó gba fọ́ọ̀mù nìkan, àtàwọn tí wọ́n gba fọ́ọ̀mù, that ₦10 million form, àwọn kankan mi tó wà mẹ́rin tó ń lọ bí 12 point something million or 50 million àbí èyí approximately, tí èèyàn 10 gbà, tó wáyé pé ẹnìkan náà lọ, ẹnìkan pé lẹ́yìn bá ṣeré ìje, ẹnìkan náà ní ó jáde ní ọjà mọ́ lọ́wọ́, and the money is not refundable. Láti pé honourable minister wa Waheed Adelabu, wọ́n ó ń gbọ́ mi báyìí, so láti jẹ́ pé kí wọ́n pe àwọn other aspirants, torí tá a bá fẹ́ kí ó bàjẹ́ oníbàṣe ṣe kíní tí àti wọ́n ti yànyàn, whether by òjòrò or by táwọn kan wí ni o, or by legitimate, àti mọ̀ pé wọ́n
Ẹ̀yin náà mọ̀ pé bí ọba jójúró yóò sì jọ́nà tọ́tọ́, ìkànnù méjèèjì náà ló wáyé ní ọjọ́ Sunday.
kì í sí kì í fẹ́ Sábà sí primary tí ò kì í ní agbára,
tí ò kì í ní òjòrò nú.
Tí o kò sí in any various part, kò sí ní. Àwọn kan ó ní sex interest fẹ́ nìkan tí wọ́n ó ní, at least mo ní sex interest fún ìkànnù wọn nìbàdàn náà tiyẹn sọ́dọ̀ mi ti yẹn tó jẹ́ aspirant.
Tí èsì ṣe eléyìí tí wọ́n padà mú yìí.
Tí ì ṣe eléyìí tí ì ṣe Murphy tí wọ́n padà mú. Murphy náà is a my close ally, máa pè sọ́dọ̀ mi ti yé yín, torí àjọ wà ń gbà yé AD.
Ṣùgbọ́n bẹ́yìn náà ti wò bí nǹkan ti lọ yìí, ẹ wò pé ah, ó fẹ́ dàbí ẹni pé ọlọ́wọ́ kan òjòrò nú.
So, Àwa àgbàwo ìbáwo jẹ́.
Ẹ fẹ́ fi gbogbo Kágbà pé ẹ fẹ́ fi gbogbo ẹnu wí.
Kò sójòrò ń bẹ̀. Kò sójòrò ń bẹ̀.
Ẹni ṣàfẹ́ wọlé ti wọlé.
Dr. Abolade, kò sójòrò ń bẹ̀. Àgbà pé wọ́n ti mú Murphy, wọ́n ti mú Murphy. Mo kàn lọ láti fi rọ gbogbo wọn.
Ṣé wọ́n mú Murphy ni àbí wọ́n yàn án?
Ó náà mo sọ yìí pé kò sí bó ṣe lè rí primary election, no matter how it may be, ẹnìkan náà wọn ni àwọn leaders tó
Ṣé ìbò ló yẹ kó jẹ́ ni, àbí yíyàn, àbí fífà kalẹ̀, tá a bá sọ pé ìdìbò abẹ́lé?
Ìbò náà, Wọ́n dìbò ni. Ẹ rí i pé wọ́n ní wọ́n yọ orúkọ àwọn kan kúrò ní delegate, wọ́n ṣe gbọ̀n kankan. Kódà àwọn èèyàn mi kan gan wà, ìfẹ́ mọ́ mention orúkọ ní àbúrò mi yé yín, tó pé they are part of delegates tí wọn ò jẹ́ wọn dìbò, tí wọ́n jẹ́ tí wọ́n ń sọ, tí wọ́n Mo dẹ̀ ń rọ̀ wọ́n, mo ní nígbà wọn dé tí wọ́n ní wọ́n orúkọ àwọn kankan kìíní kan mo ní n tó ṣe pàtàkì jù ní loyalty.
Tí wọ́n ti rọ́pò orúkọ wọn.
Murphy kọsẹ̀ntì ọmọ nínú gbogbo yín tẹ́jọ́ ọmọ Ìbàdàn North. Bí mo jẹ́ ọmọ Ìbàdàn North West yìí, tí mo tún jẹ́ ọmọ Àdó, tí mo jẹ́ ọmọ Ẹgbẹ́dá Local Government, tí mo jẹ́ ọmọ Ọ̀nà Àrà nídìílé ìyá àti nílé bàbá ìyá ìyá local government mọ̀kọ́kànlá Ìbàdàn, àbúrò mi yé yín lọ́jẹ́ tèmi. Mo sì jẹ́ ọmọ Ìbàdàn yìí, mọ́gàjì sáà ni mi Ìbàdàn. So oko táwọn ìyá, oko táwọn bàbá, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àyè gbà wá ń bẹ̀. So bọ̀ kí mo fà ó ni pé ọ̀ẹ́ kò sí bí ó ṣe ní rí. Gbogbo wọn pátápátá tí mò ń wí, gbogbo àwọn ọmọ tá à ń sọ yìí tí wọ́n contest, they are all millionaires. Ọlọ́run kẹ́ wọn, gbogbo àwọn aspirant yẹn. Ṣé Khalil lásọ ni, àbí Ọmọtọ́sọ, àbí Alhaji Wasiu Ẹ̀míọ́lá ọ̀ ta ni among them lèyìn ó sọ, àbí Junaid, àbí Omíkúnlé? So àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bọ́ kí ni mẹ́fà ni pé à ń láti rọ̀ wọ́n. Ìgbésẹ̀ kan ń lọ lọ́wọ́ tèmi ń ṣe lábẹ́nú, tẹ́ pé gbórúkọ àwọn aspirant yẹn pátá, even including Murphy tí wọ́n mú, tí wọ́n ní kí n send ẹ̀ sàbújá. Mo dẹ̀ ti send ẹ̀. Mo forúkọ bo ìkànnú àwọn AC president tó ní kí n send ẹ̀ nígbà tó gbọ́ gba wíwí tó ń lọ. So now, which means pé there will be compensation fún àwọn tí Wọn ò mú.
wọn ò jáwé olúborí.
Mi ní sọ wọ́n bìyẹn jáde torí àwọn opponent kan máa plan another thing already. Ìyẹn sure pé appointment ń bẹ́ ńlẹ̀ tó yẹ pé gbogbo àwọn Khalil engineer ni, Alhaji Wasiu engineer, gbogbo wọn, àwọn tó jẹ́ kínní ń bẹ̀ sọ́ọ̀mù jẹ́ pé Their materials tó máa wúlò fún ìjọba APC. That's number ó ti ó kọ́ wọn ti lọ Àbújá already, gbogbo the whole aspirant.
Ẹ̀yin Mọ́gàjí Abíọ́dún Adéyẹmí.
Mo sọ pé they will be compensated.
Pẹ̀lú bí nǹkan ti wá rí yìí, báwọn kan ti ń fi apá jánu, bó tiẹ̀ jẹ́ pé ẹ ti sọ ní ìsìn pé ó ṣeé ṣe kí wọ́n fún wọn ní nǹkan gbà mọ́ bínú.
Mo tiẹ̀ fún wọn ní.
Ṣé kí ẹgbẹ́ òṣèlú PDP wá máa jó báyìí pé báwọn ò tiẹ̀ tí ìdìbò àwọn ti wọlé?
PDP, if for a common man or sorry, for a
Torí nígbà wọn ṣe tiwọn, awuyewuye tí wọn ò tó ti yìn ní o. Ilé tí wọn Ilé ọ̀dọ̀ tí yín ti ń jò báyìí, ilé tí wọn ò sì jò tó nǹkan gbà tí wọ́n ṣe ètò abẹ́nú tiwọn.
Ẹ máa gbọ́. Ẹ ṣe pé ìṣiṣẹ́ yìí ṣe ń gbà yẹn, ó ti parí ẹ̀. So ó fún àbúrò mi, ọmọ bọ̀dá mi, olóògbé ọ̀nà Táyọ̀ Sàrùmí, former federal honourable Ìbàdàn náà tí náà ni àbúrò mi ìṣàpò náà contest yẹn, Láńrè Sàrùmí ní PDP. So kí mo fẹ́ fà ọ́ ni pé àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, káníláre wọ́n bá mú ọmọ mi ní àbúrò mi ni, we thank God. Àbúrò mi tí ara sàn, àbúrò mi, ọmọ bọ̀dá mi ni, ìbò yẹn ìbá lè jù, torí pé a ti máa wò pé ó ti wọnú ara wọn láwọn tẹ́ pé Láńrè àbúrò mi yẹn ó use mọ́ nínú APC. Even bàbá wa Olúbàdàn tuntun tí ó gorí ìpẹ́ láìpẹ́ yìí, so bàbá tó bí Láńrè Sàrùmí, òun ló fa ticket federal rep, House of Representatives ní ayé Ọbásanjọ́ 2023, àbí èyí lọ́fà lé Táyọ̀ Sàrùmí lọ́wọ́ o. Ó dẹ̀ wọlé, ọmọ rẹ̀ ni ó wà pẹ̀lú Ṣèyí Mákindé tí Ṣèyí Mákindé drop.
2003 lẹ́ ń wíwùn.
Ọ̀nà 2003, bẹ́ẹ̀ ni mo sọ ń gbà, àbí wọ́n ṣe federal rep 2003, wọ́n ṣe lẹ́ẹ̀mejì. Àbúrò mi yé yín. So kí ni tí mo fẹ́ fà ni pé mo fẹ́ sọ pé ìbò yẹn ìbá lé mo yẹ jẹ́ APC yìí.
Kò lè lè mọ́ báyìí, ọ̀rọ̀
Ó rọrùn báyìí, àlọ́ rọrùn fún wa ní APC.
Pẹ̀lú bẹ́ẹ̀ tí ìṣègbọ́ra yín yìí.
Dr. Salami, ẹ jẹ́ sọ nǹkan fún yín.
Ilé la ti kẹsàn-án ròde.
Ṣe é rí progressive, a ní nǹkan kankan
tó jẹ́ pé bíi pé máa ń díbọ́ fáwa ni.
Tá a bá ń jà, tẹ́ gbogbo ayé ń rí i pé àwọn ń ṣe kí wọ́n ṣe kíní kankan, wọ́n ti ṣe bí wọ́n kígbe ní ìsìn, ní Ganduje kankan, wọ́n ti yọ, ó ti collapse kíní, ó ti ṣe gbọ́ ti sáwó. Former national chairman Abdullahi Adamu tó wà bẹ́ẹ̀ gba olóògbé wa ààrẹ àná Buhari, wọ́n ní ayọ́ àṣegbà kankan pé àwọn bàbá ṣèlà wà ń gàngọ̀, kò lè kó mọ̀ sí, ṣùgbọ́n kò sí bó ṣe lè wù kó dé tó, àfi ẹni tí ẹ̀jẹ̀ progressive ò bá sí lára rẹ̀ ló kù. Sọ́ọ̀ mi ti eyín ni onírò lẹ́ẹ̀mẹ́ẹ̀dọ́gbọ̀n pé ara ilé wọn ọ̀dà yẹn wọn sàn kò lè fi wá lára ó lásán. Sọ́ọ̀ mi ti eyín, and then mẹ̀kúnnù ni ó mẹ̀kúnnù ló ṣe ayálájà progressive jù, tẹ́jẹ̀ progressive ń bẹ lára rẹ̀. So kí ni ta fẹ́ wí? Ilé ó dàrú.
Gbólóhùn tẹ́ wá wí.
Sẹ́rí, let me tell you, gbogbo aráàlú mọ̀ pé ilé ìgbìmọ̀ aṣojú lélẹ́yìí. Ta ni ẹni tí ó sì lọ sojú wa? Ààrẹ wo ni ó wà ń bẹ̀ lọ́wọ́? Kò gbọ́dọ̀ ní kí kò gbọ́dọ̀ lé, whether by àbúrò yìí, By prayer, àbúrò yìí, and by
By kíni? Ẹ wí.
Ẹ má jẹ́ tẹ̀yìn, by prayer.
Àbí by force?
Àbí
No, force kọ́. Sọ́wọ́n mi ti yé yín.
Àwọn aráàlú ní ó dìbò gbogbo ẹ tí Ẹ ti sọ̀rọ̀ lórí bí àwọn èèyàn ó ṣe dìbò gan, pé bóyá ba ìbò ní tí mo lérò pé wí nù.
By kí wá ni? Kò sí bóònù ọ̀rọ̀ yìí, wọn ò dárúkọ òbó.
By ìbò náà, ìbò
Nǹkan méjì lẹ fẹ́ dárúkọ.
Prayer wọn wá wọ́n wá Wọ́n gbé kejì mi.
Mo ní ẹni sùúrù. Ẹni sùúrù, n ò gbé mi o. Mo ní by prayer, àbúrò mi yé yín, and by free and fair election ní APC máa na candidate, any candidate tó bá fẹ́ sí APC.
Mọ́gàjí, bóyá bóyá tẹ́ ẹ fẹ́ wí ni pé ẹ̀yin.
Ẹ mọ̀ pé ẹ mọ̀ Federal House of Representatives ni Ẹni yẹn lọ sojú wa ní Àbújá. Tí ó bá dẹ̀ dín, kò tí ẹ̀ lè dín, torí pé ààrẹ tí ń bẹ ń bẹ Yorùbá ni, Tinubu ni, ó ní the more representatives. So ẹ̀jẹ̀ ẹ̀yẹ máa wò bọ̀.
Ṣé Ààrẹ Tinubu, ààrẹ Nàìjíríà ni lóòótọ́.
ẹ yìí pé ẹ̀yìn mi láwo. Bẹ́ẹ̀, gbogbo Federal House of Representatives àti senators la máa kó, la máa win.
Ààrẹ Tinubu- ṣé ẹ mọ̀ pé Ààrẹ Tinubu ò ní dìbò. Ààrẹ Tinubu ò ní dìbò.
Gbogbo báyìí lẹ́sẹ̀ la máa win. Kò ní dìbò.
Ìbàdàn North kọ́ ni Tinubu ti ń dìbò, ṣé ẹ mọ̀?
Ibẹ̀ kan ló ti ń dìbò.
Àwọn aráàlú ó dìbò, àwọn aráàlú tí wọ́n jẹ́ ará àgbègbè Ìbàdàn North, àwọn ni wọ́n dìbò.
Àwa náà ta máa champion láti mobilize aráàlú ni.
Ẹ tiẹ̀ sọ gbólóhùn kan lẹ́ẹ̀kan.
Àbí kí wọ́n jáde.
Ẹni lára àwọn ọmọ ẹgbẹ́ Progressive Àwọn mẹ̀kúnnù lára àwọn tẹ́jẹ́ Progressive ń ràn, àwọn mẹ̀kúnnù ló pọ̀ jù ń bẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ wá jẹ́ ká wo iye tí wọ́n gba ticket. Ṣé àwọn mẹ̀kúnnù lè gba ticket iye tẹ́ ẹ pé yẹn?
Ẹ ṣe rí.
Bí mẹ̀kúnnù bá wá gbarú ticket yẹn, bóyá lọ gbàwìn owó níbẹ̀ níbì kan.
Mílíọ̀nù 15.
Ṣe rí, ẹ ṣeun. Wọ́n kàn máa ẹ̀yin journalist àbí oníwèé ìròyìn àti broadcasters, ṣe rí, ẹ kàn máa ń wò ni. Ṣe rí owó tí wọ́n ń kó jọ yẹn, òun náà fi ń run affairs party, yàtọ̀ fún pé onídùúdú ọlọ́rẹ̀ o. Ṣé wọ́n mú sọ ti yé yín? For example nsìn, that money tí wọ́n realize lórí àwọn 10 tó gba fọ́ọ̀mù yẹn, ṣe mọ̀tẹ́ bá bá wa sí ń sìn, wọ́n ti ń bá forí rò wọ́n á ní over 100 million nìyẹn àbí 200 million nìyẹn. Gbogbo àwọn tó ń contest, they are 21. Àbúrò mi yé yín sà, wọ́n gba 10 10 10 10 million lọ́wọ́ wọn. Ìgbà àwọn kò bá wa sásùn. Let me tell you, owó yẹn náà fi ràn affairs party. Nínú ẹ̀ ní ẹ ti láti máa ń yọ fún
Ìbéèrè tí wọ́n a mọ̀ pé lóòótọ́ owó yẹn ni Owó yẹn ni wọ́n fi ń gbọ́ bùkátà.
party agent.
Ẹ máa gbọ́.
Bí àwọn tí wọ́n kó lẹ̀.
Owó yẹn ni wọ́n fi ń Owó yẹn wọ́n fi gbọ́ bùkátà ẹgbẹ́, ṣùgbọ́n ìbéèrè tí a bí yín gan ni pé ǹjẹ́ mẹ̀kúnnù tí
Ẹgbẹ́.
Ṣó lè tẹ́rí sírú ẹ̀?
ò rí ọwọ́ fi nǹkan tó sì ní ọpọlọ, tó ní ìmọ̀ láti tún ìlú ṣe, ǹjẹ́ ó lè rírú owó yẹn kó lẹ̀ láti gba fọ́ọ̀mù bẹ́ẹ̀? Ẹ sì pé ẹgbẹ́ mẹ̀kúnnù lẹ́gbẹ́ yín.
Ẹ máa gbọ́, number one, òṣèlú, even all over the world, ṣé ọ̀rọ̀ mi ti yé yín? Kò sí bó ṣe wulẹ̀ orí
Ìtàn lára ọmọ ọba àbí?
Mm-mm. Kò sí bó ṣe wulẹ̀ orí. For example, kọ́ ọmọ mi fẹ́ dìbò sí, ọmọ mi ó dìbò tó bá di 2027 sí. Sọ̀rọ̀ mi ti yé yín? Daughter mi máa dìbò state honourable.
Ẹ ti ń kówó pamọ́ báyìí.
Kì í ṣe pé kówó pamọ́. Sọ̀rọ̀ mi ti yé yín?
Ẹ náwó.
Ṣé èmi tí mo mọ̀ pé mo fẹ́ kó lọ represent constituency mi ni, abẹ́rẹ́ tó dẹ̀ lókun di ni gẹ́gẹ́ bí mọ́gàjì Olúbàdàn, àbí nǹkan èyí ṣe pé ó ti ló ń bá wí, ó ti lólùbáwí, aráàlú ó dìbò fún ni.
Iná lẹ ń sọ bọ̀ yìí.
Kò sẹ́ni tí ò mọ̀ simple.
Láì ṣe pé láì ṣe pé ẹ náwó àbí?
Kì í sọ̀rọ̀ yẹn. Even ìrìnnú àwọn ọ̀rẹ́ tó yẹ kí wọ́n wá jẹ́ voluntary pé wọ́n mọ̀ bá ń fún lówó. Three of them ló fẹ́ dìbò. Àwọn kan ó dìbò ní oko.
Ọmọ tí ò bá wá jẹ́ ọmọ mọ́gàjì,
Àwọn kan ó dìbò ní
Ọmọ tí kì í ṣọmọ mọ́gàjì.
ọmọ tí ò bá wá jẹ́ ọmọ mọ́gàjì ńkọ́?
Ọmọ tí èso ọmọ mọ́gàjì
Tí yẹn ń tata lágboolé, tóun náà sì fẹ́ gbé bẹ̀.
Mo fún yín sample rẹ̀. Sọ̀rọ̀ mi ti yé yín pé ọmọ mi ó dìbò because she has been telling me pé daddy mi, she a graduate, she a master holder, she understand? Kí ni tí ó wà rántí ẹ láti mọ́ jáde? Àbúrò mi yé na kí ni mẹ́fà ni pé ẹ wá dúró, ẹ wá dúró.
Mọ́gàjì ń bàbá rẹ̀.
Ẹni Ẹni
Bàbá rẹ̀ sì tún lówó.
Bàbá rẹ̀ sì tún mọ̀ọ̀yàn.
sùúrù.
Bàbá rẹ̀ sì tún máa ń yàn.
Ó lẹ́sìn lẹ́kan.
Ọmọ ẹni tí ò mọ̀ yàn tí ò lówó.
Mo láwọn ọmọ ẹni tí ọmọ yàn.
Báwo ni káwọn òṣìṣẹ́?
Ẹ máa gbọ́ o, tí wọ́n contest councillor o, tó contest chairman council o, tèmi personally tí mo àbúrò mi tọ́ bá pò tí wọ́n sọ ọmọ mi, but wọ́n wá bá mi, "Daddy, òun fẹ́ ṣe báyìí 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 báyìí." That was election tó lọ. Àbí Honourable Ibrahim gbọ́ mi báyìí, Razak Tajowa, àbúrò mi.
Mọ́gàjì Abíọ́dún Adéyẹmí, ẹ ṣeun ṣeun, ẹ ṣeun ṣeun, adúpẹ́ lọ́wọ́ yín.
Wọ́n ń gbọ́ pé a contribute fún wọn. Bó tẹ̀ pé APC kó gbogbo local government.
Ẹ jẹ́ kí abẹ́ gidi náà bẹ̀ ń ká tún láǹfààní àti tẹ̀síwájú báyìí.
Àdúpẹ́.
Ah, ẹ ṣeun ṣeun, adúpẹ́ lọ́wọ́ yín, torí pé ọ̀rọ̀ pọ̀, bẹ́ẹ̀ sì ni kò sí àkókò tó. A ti jẹ obì Ìbàdàn North, àti jẹ́ débi tí ó lápẹ̀rẹ̀. Ẹ wá jẹ́ ẹ jẹ́ ká sọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú APC lápapọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Wọ́n bá wa dìbò fún
Ẹ̀yìn ẹni kùmọ̀ mẹ́fà bá bá tó pé ìkankan ọ̀bá àwọn ṣẹ̀wọ̀n parẹ́ ẹ̀ lọ́wà. Lóòótọ́, kò sí ẹgbẹ́ òṣèlú tí ò fẹ́ ní nǹkan tí wọ́n bá jà lábẹ́nú lákòókò tàwa yìí ní Nàìjíríà. Àmọ́ tí ẹgbẹ́ òṣèlú APC, àwa tá a jẹ́ aráàlú àti oníròyìn àti ìmọ̀bi tá a tiẹ̀ lè wá yín sí, bàbá ń wá yín gan. Ta ló lórí ẹgbẹ́ òṣèlú yín? Ta la síwájú? Ọ̀tọ̀ ni pé ipò alága o, ipò akọ̀wé o, ṣùgbọ́n kò sí ẹgbẹ́ òṣèlú tí ò ní aṣíwájú nípínlẹ̀ kọ̀ọ̀kan. Lọ́wọ́lọ́wọ́ báyìí, Báyọ̀ Adélábù ń ṣe bí aṣíwájú yín. Teslim Fọlárìn náà ò fẹ́ ju okùn lẹ̀, ó pé òun lòún díje gómìnà lọ́dún 2023. Àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú yín bẹ́ẹ̀ bíi amòfin yìí, kí ni màá fi orúkọ wọn ṣe?
Sàràfàdín Abíọ́dún Àlí.
Sàràfàdín Abíọ́dún Àlí náà wà ń bẹ̀, ó jẹ́ senator. Yunusa náà wà ń bẹ̀, Yunus tó náà jẹ́ senator, àti bàbá Akíntọ́lá tí wọ́n jẹ́ amòfin àgbà. Gbogbo wọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Tá gan ló lórí ẹgbẹ́ òṣèlú yín? Nígbà tí Ajímọ̀bí àti Akálà wà láyé, kò rí báyìí. Ìgbà tí Ajímọ̀bí dolóògbé, Akálà tẹ́wọ́ gba ìṣàkóso aṣíwájú ẹgbẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́. Bí Akálà bó ṣe pajúdé tán báyìí, àtìgbà náà la ti lè sọ pé ẹni báyìí òní aṣíwájú ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ sì pé ẹ figagbága pẹ̀lú ẹgbẹ́ òṣèlú PDP táwọn ní aṣíwájú tá a mọ̀ nínú gómìnà, pé ẹni tí ó fi ẹni tá a fi ta kókó ẹgbẹ́ òṣèlú PDP ní nípínlẹ̀ Ọ̀yọ́, tá a la ṣíwájú ẹgbẹ́ tí.
Tá a sì dá mọ̀. Ẹ bá wa tàn mọ́lẹ̀ sí.
Ẹ ṣeun. Ìlú èèwà kọ́mọ́ ló lórí. Number one, Ká ní pé kò sí kùdìẹ̀kudiẹ ní last election tó lọ ni, so gómìnà ni aṣíwájú ẹgbẹ́. Ṣùgbọ́n báyìí, a ní governor, a ní party chairman, which is Alhaji Ọláìdé Abbas, ìyẹn ní. Then a ní senators, for example, Senator Sharafadeen Abiodun Alli, Senator Fatai Buhari, Senator Yunus Akintunde, ọ̀rẹ́ mi ni wọ́n, àbúrò mi yé yín. Bẹ́ẹ̀ ni àwọn reps, House of Representatives wa mẹ́sẹ̀sán àbí adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ̀tún ní mínísítà náà.
A tún ní mínísítà Adélábù, àwọn olórí ẹgbẹ́ wa nù. Ṣùgbọ́n observation ṣe rí, ìní parọ́ fún yín torí àní tanra wa. Báyọ̀ Adélábù nìkan ni màá advice, because kíní èmi làwọn Yunus Akíntúndé ni o, àwọn Sharafadeen Abiodun Alli ni o, brother mi Fatai Buhari ni o, and so on and so forth, even nínú rep. Ṣé wọn mú sọ ti yé yín? Pàápàá the governorship candidate wa ní last election, Senator Teslim Fọlárin, màá rọ minister torí pé ení igi kan ò lè dá igbó ṣe, láti make sure pé àárín àwọn tí mo dárúkọ yẹn, ogun kì í sọ̀rọ̀ ambition o, Ọlọ́run ní fìyẹn ṣe gómìnà o, ṣùgbọ́n one way or the other, gbogbo wa tí mo dá kan àti àwọn irú yín náà, ẹ contribute to it, màá contribute to it.
Èmi yẹn sọmọ ẹgbẹ́ òṣèlú yín.
Ẹ̀yin sọ ẹgbẹ́ Ńgbà ẹ̀yin oníwò ròyìn.
Èmi sì sọmọ ẹgbẹ́ òṣèlú kankan.
Ká bẹ̀rẹ̀ pé lọ́nà wo?
Tẹ́ ti gbé lọ́nà tẹ́ ẹni tẹ́ bá ti gbé candidate wá sórí
láti wá ṣàlàyé tó ní fáwọn aráàlú.
sórí tẹlifíṣàn Àti lórí rédíò, ṣàlàyé fáráàlú, ẹ̀yin náà ti contribute nìyẹn. Sọ́nù mo sọ ti yẹn, one way or the other. So Adelabu, the honourable minister, èmi ò béèrè contract o. Gbogbo àbújáde mọ́ lọ, I didn't, no, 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 no. So mi ì dẹ̀ béèrè pé kó fún mi iṣẹ́, but I'm advising I'm advising him as a brother, as a brother, as a brother.
Ṣùgbọ́n bọ́ bá fún yín, ẹ gbà á, ẹ já yàn lọ́nà ẹ̀.
So mo dẹ̀ tún gbogbo àwọn ọmọ lẹ́yìn wọn, irú àwọn awógbọ̀rọ̀ sọ àdúpẹ́ lọ́dọ̀ náà, àbúrò mi náà ni, kí wọ́n jẹ́ kí àṣepọ̀ tó gún mọ́ kó wà láàárín gbogbo àwọn senator wa àti rep wa ní Ọ̀yọ́ State. Kò sí òpó structure yẹn tó láti fi win election. The structure of the three senators Mo ti dá náà, mo ó ní o.
Ìbéèrè tá a bí gan ẹ̀ tí ì dáhùn rẹ̀. Nígbà tẹ́ nǹkan pààrọ̀ wà lélẹ́yìí, àrọwà nú ilé rẹ̀ sì ń pàǹtà yìí. Àníta ló lórí aṣíwájú ẹgbẹ́ yìí?
Ẹ kàn bá wa dárúkọ.
Àwọn olórí wa náà mo dá kan. Mo ti dá kan.
Ok, kì í ṣe nìkan.
Teslim ọbẹ̀ látòrí Teslim Fọlárin, our governorship candidate, followed by our distinguished senators mẹ́tẹ̀ẹ̀ta, Senator Sharafadeen Abiodun Alli, Senator Yunus Akíntúndé, Senator Fatai Buhari àti gbogbo àwọn rep wa. Dẹ̀kó tó wà ká Adélábù, torí Adélábù kìíní àbúrò wa ni, sọ́dọ̀ mi ti yé yín, ọ̀gá wa ni, torí pọ́ wà lókè as a minister. Ṣùgbọ́n the advice I will give him ni pé they should work hand as a team. Kẹ́hìn wá ní ti Honourable Shina Alabi bóòní nìbàdàn North, àbí Honourable Baba Gandhi, Baba leader, ẹ pẹ̀ fún wa o, kéèyàn níbo ní Ìbàdàn North, àbí kéèyàn sọ pé ti kábíyèsí tó tán pòun fẹ́ dìbò, àbí òye yìí, kéèyàn wá sọ pé ti Ládọjà.
Kábíyèsí ọmọ ẹgbẹ́ òṣèlú APC, ọba Ládọjà ọmọ ẹgbẹ́ òṣèlú APC.
Wọ́n sọ fún yín pé local government Ìbàdàn North belong local government kábíyèsí ti wá gan-an nu.
Ìbàdàn South East kọ́ wọ́n ti wá ní síbọ̀jà
South East ní ilé bàbá wọn, wọ́n kọ́lé sí Ìbàdàn North, ibẹ̀ wọ́n sì ń gbé. Ilé tí ẹni Ìbàdàn North yọmọ máa lọ bí.
Ẹ̀yin ò túmọ̀ sí pé wọ́n á dìbò ní Ìbàdàn North.
Bí ilé bíi 21, àbí èyí ní Bódìjà lásán ni nínú Bódìjà àti
Mọ́gàjì, kó tó di pé àmọ́ yọ̀ǹda yín, bó lẹ́ẹ̀ ti ṣe ọ̀rọ̀ alága àpapọ̀ ẹgbẹ́ òṣèlú APC sí báyìí? Àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ yín láàrin gbùngbùn àríwá orílẹ̀-èdè yìí, wọ́n ti tẹ̀ mọ́ ààrẹ Tinubu létí wípé gbogbo bí yóò bá ti ṣe, kó rí dájú pé ẹkùn àwọn ní àárín gbùngbùn àríwá ló ti fa ọmọ òye lẹ̀ lẹ́yìn tí Ganduje ti kọ̀wé fipò lẹ̀ báyìí. Àwọn kan náà sì tún sọ̀rọ̀ lápá ìlà oòrùn àríwá. Ó dàbí ẹni pé bí ẹkùn bíi mẹ́ta báyìí ni wọ́n ti ń jà sípò alága àpapọ̀. Ẹ̀kẹ́ ẹ̀sìn mọ́ wo àwọn ẹgbẹ́ òṣèlú kan ti ń kóra jọ báyìí, táwọn èèyàn ti ń wo bí wọ́n gbà wọlé sí ńlá.
tí wọ́n fi lé yín kúrò lóróyè ní ọdún 2027?
Ṣe lie.
Sí èsì pẹ́yìn gan fúnra yín lẹ ti ń taná bọra yín dì báyìí?
It's a lie. Ẹ rí i pé tó bá di on the 20, kí ni la máa ṣe, on the July 24 ní APC meeting, àbúrò mi next meeting, ẹ rí outcome máa jáde. Àwọn tí wọ́n ń dù, tí wọ́n signify àti mọ̀ wọ́n bẹ̀tẹ̀ tó ń top, tí wọ́n bá fi conclude pé can retain the president national acting national chairman, sọ́wọ́n mi ti yé yín, yóò lọ sí ẹkùn ti North Central ten wíwọ̀n.
North Central.
Sọ́wọ́n mi ti yé yín, Almakura wà ń bẹ̀, His Excellency former governor, àbúrò mi yé yín, ó wà ń bẹ̀, former senator. So Alhaji Almakura wà ń bẹ̀. Sọ́wọ́n mi ti yé yín, so ó láìpẹ́ kí Almakura kó succeed Ganduje. That's number one. Then concerning 2027, Tinubu ti ṣe gudugudu méje yàyà mẹ́fà, mi ní yé sọ. Ṣé in transportation ni àbí agriculture?
Ṣé ọ̀rọ̀ tẹ̀ ń sọ, ṣé ẹ máa ń sọ láàrin
Ẹ tẹ ní sùúrù, ẹ tẹ ní sùúrù.
Mo sọ.
Ṣé àmọ̀ pé ẹ̀yin sọ pé Tinubu ṣe báyìí, ṣe báyìí, wọ́n nǹkan téèyàn bá máa ṣe, èmi ò lè ní kinní lẹ̀ báyìí ń sìn kí n sọ pé
Sẹ́yìn ò rí àwọn tractors, 2,000 tractors?
Ọmọ ẹni ò lè ṣe, ṣùgbọ́n
Wọ́n ti pín, wọ́n ti distribute throughout the nationwide.
Gbogbo ohun tẹ̀ ń rí yìí, ebi ń pàlú, àwọn aráàlú ń pariwo. Ẹ já wọ̀rọ̀ náà mọ̀nàmọ́ná wa gan lásán, oúnjẹ.
Ṣe rí ìyẹn eku tó dá ilẹ̀ ní jẹ́dá lórí ọ̀rọ̀ pé ebi ń pa ní tẹ̀sán, ebi ò náírà láti pa wá.
Torí bóúnjẹ bá kúrò ní ìṣẹ̀ṣẹ̀ bù ṣe.
Tí ìbá ṣe Ẹ̀bà tí ìbá ṣe ti àwọn Fúlàní darandaran yẹn tí wọ́n jẹ́ àgbẹ̀ gbé.
Ṣùgbọ́n ẹ gbà pé bí ń pa wá.
Sọ̀rọ̀ mi ti yé yín, ṣùgbọ́n ẹ rí i pé ó ń reduce díẹ̀díẹ̀, òbí ẹ ṣe ń rí wọn mú, táwọn Nàìjíríà ṣe ń rí wọn mú. In tó fà á nìyẹn. Òkè sìn, mo ti lọ sí oko láàárọ̀ yìí, mo ti lọ sí Ìdó, mo ti lọ sí oko láàárọ̀ yìí, mo ti lọ inspect. Ìyàwó mi Princess, ọwọ́ àbúrò mi, mo fi lẹ̀ lọ, mo ní mo ń lọ program. Ṣé ọmọ ṣé tó sọ ti yé yín now? Àwọn tó ń da ìdòrú ńgbà kan, mo tó Fúlàní wọn tó mọ́, wọn tó bẹ́ẹ̀ mọ́, torí pé Tinubu ti fún wa ní àwọn nǹkan kankan tó jẹ́ pé a fi ń protect ìlú.
Ẹ ó dà.
Sọ̀rọ̀ mi ti yé yín.
Tí Tinubu bá fún wa níbí.
Ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́ mà. So kí máa fẹ́ fà ó ni pé mo kàn fẹ́ rọ̀ wá, àtẹ́lẹwọ́ ẹtẹ́ni kì í tan ní jẹ. Yàtọ̀ fún pé I'm an engineer by profession, ọ̀ torí mi fẹ́ polówó. So ilé-iṣẹ́ so kí máa fà ó ni pé ìfẹ́ polówó.
Ẹnu ká mú yín wọ yàrá ibi tẹ́ ẹ sì sanwó sí ni mọ́gàjì. Ẹ kì í ṣàlejò.
Yàtọ̀ fún mo tún jẹ́ àgbẹ̀. Sọ̀rọ̀ mi ti yé yín, oko ẹlẹ́dẹ̀ wà, oko ẹ̀yìn.
Ẹ ti ń polówó báwọn, ẹ sáà ẹ máa káyé tẹ́ ti ná.
Ẹ̀yin kan àmú wọn yàrá àsanwó.
Gàárì ni wọ́n yan lọ́wọ́.
Mọ́gàjì, kó tó nípa máa yọ̀ǹda yín lórí ọ̀rọ̀ ètò ààbò, ẹni ààrẹ Tinubu torí ẹ̀ sọ́nsì, àwọn ará ilé gbọ́ yín.
Wọ́n á kó àgbòrò, wọ́n á tà.
Ẹni wọ́n fún wa ní nǹkan kan bí, kí ló dé tí wọ́n fún àwọn ará Plateau, àwọn ará Borno?
Bẹ́ẹ̀ni, wọ́n gbìyànjú. Wọ́n fún wọn.
Kó má dàbí.
Wọ́n fún wọn. Sẹ́ni èyí ó sọ síta because that thing is technical area aspect of security.
Ẹ bá ń sọ.
Ṣé ọ̀nà sọ ti yé yín? Wọ́n yìí sọ ẹ̀ ní sí geopolitical zone, àṣírí ni ẹni sọ jù báyẹn lọ́mọ, tó jẹ́ yí pé tí èèyàn kan bá ń dán aburú kan wò, ṣé gbọ́dọ̀ mi sà, ní zone yẹn, ní control
Room wọn.
Room tó wà, ṣé ọ̀nà tí yé yín, wọ́n ti rí, wọ́n ti aláta.
Bá a bá wá rí, kí ló dé tá a kì í mú àwọn ẹni yìí ní ṣíkún?
Ẹ ṣeun. Number one, èmi ṣe rí wíwo kíní
Àwọn fọ́nrán tẹ́ lọ́ fi-
Global circuit yẹn, ṣé ẹ tí mo sọ ti yé yín? Ok, nígbà tí àwọn darandaran tí wọ́n bá wà níbi, mo fẹ́ fi ṣe sample kan, wà níbi ìdí ìṣin, no, kí n má pè ní ìdí ìṣin, kí n darandaran wà wọ́n máa ń wà níbẹ̀, kán wà níbi Ọ̀rànyàn, wọ́n dẹ̀ ń wò lórí circuit pé àwọn olórí ibú kan, àfáà kan rèé tí wọ́n gbé orí èèyàn, àbí ní oṣù yẹn yín.
Kí tiẹ̀ sáwọn àfáà gidi ni wọ́n gbórí èèyàn.
Àbí pásítọ̀ ẹ ti gẹ́ ẹ rí i pé wọ́n rí wẹ̀ lókè sẹ́ni nìbàdàn nígbà kan, nìbàdàn North West, àdìpẹ́ lọ́dọ̀ lọ nàkí mẹ́fà ni pé tí wọ́n bá rí now, àwọn tí wọ́n wà ní community ló yẹ kó alert tí wọ́n bá rí pé iṣẹ́ àfa ọ̀mọ́.
Àwọn tí wọ́n máa ń pera wọn láàfáà
Ṣé ẹ̀ ń sọ ti yé yín? Tí wọ́n bá rí pé kọ̀ mọ́, Àwa gangan á ya ojú rẹ̀, á kàn fi sọ́rí gbọ́ngbà táwọn yẹn bá wò ó. Let me tell you, tí wọ́n bá gbé helicopter wá, tí ẹni wọ́n fẹ́ mú àáfàá yẹn síkún, ibo helicopter ó dùn sí? Now they now inform àwọn other security partners táwọn lè gbé mọ́tò tí wọ́n lè lọ, ẹ lọ báyìí.
táwọn lè gbé mọ́tò lọ.
Ṣé ẹnu sọ ti yé yìí àti fetch ẹni out, ó máa le, ó máa le, torí pé ṣe àwọn pé ẹ tí gbajúmọ̀ tí gbogbo èèyàn mọ̀ ní tí wọ́n sì mọ̀ pé ṣe ibi ní í ṣe.
Ẹ̀ tó bá wà lẹ̀ á jẹ́ pé ohun tí wọ́n fi ń wò wọ́n yẹn kò wúlò.
Nìyẹn ó ní pé ìjọba kí wọ́n wá ní Go ahead.
Mọ́gàjí Abíọ́dún. Ẹ ṣeun ṣeun, asọ̀nsọ̀tán lọ́rọ̀ yìí kì í lẹ́ẹ̀kan oṣù.
Tí wọ́n bá ju bọ́ǹbù lẹ̀, àìmọye èèyàn ni ó fara gbà.
Ẹ adúpẹ́ lọ́wọ́ yín, a ní rógun bọ́ǹbù.
Àmín.
Elédùà. Ẹ níbí láti mọ yọ̀ǹda Mọ́gàjí, ṣe rí i pé Gàǹbàrí wá jẹ díẹ̀ lóbì kéyìn ó tó pọ́n.
Ṣeun.
Aláǹfààní láti tọ̀pá bọ̀ ò nínú ẹgbẹ́ òṣèlú APC lábẹ́nú nílẹ̀ yìí, àtúmọ̀nùbá ti òkè náà, torí wípé ó ṣe pàtàkì fún àwọn aráàlú láti mọ ibi tí nǹkan dé dúró nínú àwọn ẹgbẹ́ òṣèlú eléyìí tí wọ́n fa èèyàn lẹ̀ tí a máa dìbò fún, torí pé ẹni tí wọ́n bá fà á lẹ̀ fún wa iná là á dìbò fún. Ó sì yẹ kí a máa bi wọ́n léèrè wípé irú ẹni tẹ́ fẹ́ fà á lẹ̀ yìí sọmọlúàbí ni, àti pé ìlànà wo gan lẹ gbà mú. Èyí gan ló fa láríjà àgbéyẹ̀wò wa tòní lórí ètò Olójúde Dominion. Adúpẹ́ lọ́wọ́ yín, Mọ́gàjí Abíọ́dún Adéyẹmí.
Inú wa dùn tá a pè yín tẹ́ ẹ jẹ́ wa o.
Àjíǹde arọ́mọjẹ́ o. Ẹ ṣeun ṣeun. Ní báyìí, a máa tẹ̀síwájú pẹ̀lú abala amúlùúdùn lórí ètò Olójúde Dominion fún tòní. Àmọ́ṣá ẹ mọ́ ìgbé kó ń bẹ̀ o, à ń bọ̀ wá, ẹ kú.